Lẹ́nìkan bá tún lánàá, ibẹ̀ láwa yà sí. Ó ní mo sọ nù tafsiri tí mo ń ṣe pé mo ní mísíkì dà, òótọ́ sì mo sọ bẹ́ẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ fún mi láyà tó ní mísíkì ò dà, ẹ sì fún mi ní àdìsí tó ní mísíkì ò dà. Sórí rẹ nísìn, èmi ló ń bá sọ̀rọ̀ yìí lórí fóònù. Òun fẹ́ ná káṣá rẹ mọ́, báwo náà ti ná káṣá yẹn lórí fóònù wọ́n tí mi ò rí? Ó mọ tí mo ná káṣá ni, mo ná káṣá á ríra wa lójú báyìí ni. Àmọ́ ọgọ́ sẹ́yìn fóònù kan, wọ́n á ń pè mí ọlọ́fẹ́ ná káṣá mi, níbo náà ti ń ná káṣá? Ààbọ̀ ẹ̀kọ́ nù ni. Ọ á mú àyà wá. Nígbà tó mú àyà wá, ǹjẹ́ àyà tí ó mú wá, ó ní wa minan nasi man yashri lahwal hadith. Àyà tó mú wá nù ni.
يضل عن سبيل الله.
Suratu Luqman.
Àyà tó mú wá nù ni. Ara ń tàn wí nù ni pé ẹ má kí wọ́n má nu àwọn èèyàn. Sọ ìyẹn làwa wà fún, òun làwà fún. Mo wá, mo ti kọ́ nǹkan kan ń kà, àmọ́ ẹni tí mo kọ́ ni màrájíwẹ̀ ó pọ̀. Á lọ nu Muguni, á lọ nu tíra mi, á lọ àwọn tíra mi. Àmọ́ èyí tí mo tíra, àwọn tíra tí mo wí, àwọn tíra tẹlẹku tẹlẹku lẹ́yìn ó ráyè eléyìí, fíkíù láhwi wa tarwih للشيخ للعلامة الشيخ الدكتور يوسف القرضاوي. Fíkíù láhwi, èyí tó ń jẹ́ láhàwù ni fíkíù rẹ̀, àgbọ́yé ẹ̀ ọ̀ àánú tíra ẹ̀ àmú. Wọ́n sì sọ ọmọ ní lójú ànábì wọ́n jó.
Sallallahu alayhi wa sallam.
Àbí sọ bẹ́ẹ̀ ẹ̀ ó wà ń bẹ̀. Ọtẹ nǹkan tí ẹ fẹ́ gbà yín ni pé wọ́n jókòó adé rẹ̀ Mẹ́dínà, wọ́n jókòó báyìí, wọ́n ń jó, ànábì sì jókòó, ń wò wọ́n.
Allahu Akbar.
Aisha sì wà ń bẹ̀.
صلى الله عليه وسلم.
Ànábì sọ wípé ó rí àwọn ará Abáṣà yìí, wọ́n fẹ́ràn à ń jó, wọ́n ń ṣe kínní nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ fi wọ́n lẹ̀ wọ́n. Ànábì sì wà ń bẹ̀ kó sọ̀rọ̀ àdìsí rẹ̀ at-takrir wal-iqrar.
Hayakallah.
Sọkò sí àdìsí kẹ́ ní àdìsí ànábì tó hà lálá mísíkì àbí tó hà rámẹ̀ rẹ̀ tó dákẹ́ ni. Bó ti dákẹ́ ni náà, wasakata an ashiya rahmatan lakum fala tas'aluha.
رحمة لكم.
Fala tab'as an.
فلا تبعثوا أنا صلى الله عليه وسلم.
Ànábì ní harrama haraman wa halala halalan wa wada'a wa hadda hududan fala ta'taduha
وحل ولا
wa sakata an ashiya rahmatan lakum fala tabhasu anha gẹ́ra nisiyan.
رحمة لكم ولا تبعثوا عنها. غير نسيان.
Àdìsá Ànábì ní Ọlọ́run la àwọn ẹ̀tọ́, ó sọ àwọn àláàlí kan fún yín.
Ọlọ́run ṣe àwọn aláàlẹ́ fún yín.
Gbogbo yìí ni ó fojú wọn náà Al-Qur'ani. Wa harrama haraman, ó sì ṣe àwọn nǹkan kan léèwọ̀, ó wà ní Al-Qur'ani. Wa hadda hududan, ó fi àwọn àlẹ́ àtàwọn ṣẹ̀ríà rẹ̀ kalẹ̀. Fala ta'taduha, ẹ má kọjá àlà ní gbogbo tó là kalẹ̀ ni.
Kọjá rẹ̀.
Wa sakata an ashiya, ọlọ́mọ náà ó dákẹ́ lórí àwọn nǹkan kankan. Rahmatan lakum, ó kàn fi dákẹ́, ó fi kẹ́yìn ni gẹ́ra nìsíyàn, kì í ṣe kó gbàgbé.
Allahu Akbar.
Fala tasalu an fala tabhasu anha, ẹ má wádìí ń pa ẹ̀.
Allah.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
So ànábì lójú ẹ̀ wọ́n lùlù, wọ́n tagòjé, wọ́n jó, wọ́n sì wò wọ́n báyìí, kò sì gbé, kò sọ pé ńlá, kò sọ pé ná. Kódà èyí tó tún fi rinlẹ̀ ní pé ńjọ́ tí wọ́n ń sin ìkànnú àwọn àbúrò Aisha tí wọ́n ń sin lọ ilé ọkọ tó fi fún ọkọ, Ànábì ni kí ẹ ní fún, ó ti fún ní nǹkan náà, Ọlọ́run ò fún, torí ẹni tí ó fẹ́ ànsọ́rù ni. Ó ti fún ní nǹkan náà, Ọlọ́run ò fún, à fún ní nǹkan eré, fún ní nǹkan eré, nítorí pé àwọn ànsọ́rù ni wọ́n fẹ́ràn nǹkan eré. Fún lórí, ẹ fún lórí, ẹ kó àwọn akọrin tẹ̀lé, ẹ kó àwọn onílù tẹ̀lé, torí pé àwọn ànsọ́rù fẹ́ràn ẹ̀ púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ànsọ́rù fẹ́ràn ìlù, ìjó, à ń kọrin. Nípa bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n sì lọ bí ìyàwó ànábì ni ẹ bá débẹ̀ kí lẹ́ẹ̀ máa wí?
Tó.
Nígbà bá débi ìyàwó ẹ ní lùlù kẹ kọrin. Wọ́n ní kí ni àwọn máa wí? Ànábì ní ọ̀dà ẹ máa wí pé atainakum atainakum fahayyuna linuhayyikum falawla zaharatul hamura.